Just look at you. Is this normal life? Jumping from one party to the other.
Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, èmi ọmọ yín náà ni àbúrò yín, Honorable Kọ́lá Ajíyẹmí. Mo dúpẹ́ bí tẹ́ tí ń bá mi bọ̀, mo dẹ̀ dúpẹ́ bí tẹ́ bá mi dé. Ẹ jẹ́ kí n tún fàsìkò dúpẹ́ bí tí ẹ ṣe mú mi lọ. Because without you people, there's no Kọ́lá Ajíyẹmí, that's a fact. Ṣé get, mo appreciate everybody. Ṣé ti understand? Mi mọ báwo ni mo tún ṣe lè dúpẹ́ tán. Òbí tẹ́tí mú tẹ́tí ra fíìmù lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Àpò yín ò ní gbẹ, ọwọ́ yín ò ní kàn sálẹ̀ àpò. Àrọ́mọdọ́mọ yín lágbára lọ́wọ́ Ọlọ́run ọba wọn ò ní ṣẹrú. Ṣé the only thing tèmi tún máa àmì Jésù sọ àmì àmì àmì.
Àwa ò máa mọ bí a ṣe máa mọ̀ pẹ́ wà wá. Àwa ò máa mọ. I don't know.
No, no.
Àwa ò máa mọ bí a ṣe máa mọ̀ pẹ́ wà wá. Yes.
Ṣé ta ló dájú tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀? Ẹ farabalẹ̀, kẹ́ jókòó, kẹ́ wò. Tí èèyàn bá wà very careful, ẹ máa blame ẹni tí ó yẹ kẹ́ blame. Ṣé ti understand? Ṣé Kọ́lá Ajíyẹmí lọ̀dájú ni? Ṣé Túndé Ṣóbáyọ̀ ni? Ṣé Ṣẹ́gun Ògúngbè ni? Ṣé Yọ̀mí Fáṣínáṣì lọ̀dájú ni? Àbí Fathia Balogun? Hey, ọ̀rẹ́. I'm okay. Of course now. A ti fẹ́ dọ́fíìsì gan. Yeah, ó wà ní mọ́tò. Yeah, kó wọn jáde, kó wọn jáde, kó wọn jáde. All right, bro.
Àwọn rẹ̀ wọn ò jù báyìí lọ.
Mr. Man, lọ tọ́ka sí ẹ̀ tó lọ tọ́ka sí.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló dé? Ẹ ṣe bá mi bèrè lọ́wọ́, kí ló dé?
O lè ṣàlàyé fún fúnra ẹ̀.
They were act. Tí mo yà wèrè tí mo yẹ yẹ wèrè yẹ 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 yẹ. Ọ̀gá. Olóògùn pẹ̀lẹ́ sáà. Wọ́n yìí mo rí ẹ sà mi ò mọ èyí náà. Ẹ gbọ́.
What's wrong with you? Mr. Man, ṣé ẹ̀ tó fẹ́ tọ́ka sí ni?
Wọ́n ní ká bá fi ìyànjú ìyàwó tí ó bá lè gbọ́, ó bẹ́tà kẹ́ gbé kó ń di ọ̀rọ̀ ìyàwó yẹn o. Kí ni mí nìyẹn? Ó wà lẹ́nu iṣẹ́, a ò gbádùn ẹ̀. Ìgbà tó wà ń bẹ, àmọ́ nǹkan tá à ń rí ń bẹ̀ náà. Ẹjọ́ ẹ̀dẹ̀ kọ́ o, tí kì bá ṣe pé bóyá torí pé mi drop out ni. Èmi àwa ń bi iṣẹ́ yẹn, ẹ wá ṣe rádaràdà báyìí. Kí ló dé? A ní kó gbá nǹkan kan kó gbé jáde mẹ́ẹ̀, àwa tí ń rún pa àti ń rún lè náà.
Anyway, ọ̀rọ̀ ló sọ. Yorùbá sọ pé àríṣe òun la ríkà, àríkà ni bàbá rẹ̀ gùn. Èyí tí mo ṣe òun lòun sọ yìí. Ìwọ fún ara ẹ ló ń gọra, ìwọ ló ń dọ̀ wa. Wàá máa jókòó ti salary. Èló ní salary tó ń gbà? Ó mọ bí náà ṣe ń lọ ń bẹ̀, gbogbo ẹni mo jẹ́ ẹ̀tàn. Wàá wọnú store, wàá gbéṣẹ́ jáde, wàá gbowó ẹni gbòòrò, àá pín egbò, wàá máa ṣayá, máa bì happy. Ọkọ̀ ló ń gọra, ló ń dọ̀ wa. Ẹ nà nǹkan tí mo sọ náà ni pé wọnú store, gbẹ́rù jáde, gbowó ní gbòòrò, jẹ́ ká bì happy. Ó ń dọ̀ wa náà.
Ó ti yé mi, ọ̀rẹ́ ti yé mi dáadáa. So èmi náà sì kí n ṣe runs àbí kí n ṣe dùn sí ètò wọ́n ṣe tọ́jú ilé ẹ̀kọ́ ibiṣẹ́ tọ́jú sáàkẹ́ tó yẹ pé ọ̀nà àkọsí òun pèpè káàkiri kọ́ bẹ́ẹ̀ ẹjọ́ ìgbà mẹ́jọ ìgbà mẹ́jọ káàkiri náà gbà ẹ wọlé mọ́ kí ló wá ṣe èmi náà kọ́tà lè kó ibiṣẹ́ iṣẹ́ bọ́ lọ́wọ́ mi àbí. Ọ̀rẹ́ ti yé mi.
Ọ̀gbẹ́ni gbàgbé ibi tó ti yan rí, òun kọ́ lèmi ti yan rí, ibi tèmi ti yan rí yàtọ̀ síbi tó ti yan rí. Má máa wo ní òkú bí yàtọ̀ ti ṣẹlẹ̀ sí mi máa ṣẹlẹ̀ sí wọ. Já tán. Ọ̀gbẹ́ni gbọ́ má gọ̀rọ̀ ẹ̀ nà.
Tí ẹ má dà lóhùn, mo bí wọ́n ní kòkò kan kò kí ń dání lágbòrò lẹ́ẹ̀mejì. Ẹni tó wà níwájú tó jì sí kòtò, ó ti kọ́ ẹni tó ń bọ̀ lẹ́yìn lọ́gbọ́n. Ṣébi tó ń bá ṣubú ni wọ́n máa bá ṣubú ni?
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa fi tiẹ̀ ṣàríkọ́gbọ́n ni nà.
Ẹ wo ẹ wo ní ká tó máa jẹ kò sọ́nà ń bẹ̀. Ok, ṣe change ni wọ́n á gbà yẹn jẹ yẹn, salary ni wọ́n á gbà yẹn, ká máa manage mọ́ra wọn lọ́wọ́ ni ẹ fi ẹ gbà gbà ẹ gbà àwọn ọkùnrin lọ́rùn.
Ok, farabalẹ̀. So nǹkan tó ń sọ sí ni pé ká yọ ẹ́ kúrò nínú gbogbo orú runs yẹn, o ò lẹ́mìí ẹ̀, o ò lè ṣe.
Mi ò lè ṣe o.
Ok, wá èmi náà pọ̀lọpọ̀.
Ok.
Ìyá yín. Nǹkan tẹ máa ṣe lélẹ̀, ẹ kàn fún èmi ní details gbogbo ohun tó ń jẹ́ ọ́fíìsì yín àti inú àtẹ̀yìn, understand? Bóyá gbogbo everything tó jọ mọ́ ibiṣẹ́ yín ẹ fún mi. Ṣé ti yẹ ṣe bí store? Èmi á gbé anything jáde, màá gbé jáde, màá gbé jáde nìkan kọ́ màá tún tà. Ṣùgbọ́n o, tó bá ti jẹ́ pé mi ni mo lu ọpọlọ mi yẹn tí mo dẹ̀ wọ ibiṣẹ́ yín tí mo gbé jáde lémi tí mi kì í ṣe staff yín yẹn, 60-40 ni o.
Ṣe ó yẹ kọ́ ní ṣu o? Àti fún ẹ ní gbogbo ní ìkìyàn kọ́ ní kókó, máa fún everything, máa fún gbogbo ọ̀ká káàkiri lásìkò délẹ̀. Àmọ́ ṣé ọ̀ká ò ní padà fún ọ̀ká yẹn gangan ní tèmi ní mo ṣe wà yẹn, wọ́n ti fó báyẹn pé ìjẹ́ bọ́ọ̀lù yẹn tọ́ka ò ní fó.
Ọ̀ká wèrè wo ọ̀gbẹ́ni jókòó ẹ jàre.
Ẹ wá bínú, báwo ló ṣe máa embarrass èèyàn báyìí? No, ṣé o gbé èèyàn lóru pé anámú bíi tiẹ̀ ni? Sọ́ka ò ní fún báyìí jẹ́jẹ́ nípa èmi ni mo fẹ́ ṣiṣẹ́ náà.
Wọ́n máa ṣé wọ́n sọ
yẹn. Ṣé o ti wà ókè ṣá? Ṣé ọ̀ká nìkan ni?
Ọ̀ká nìkan
Fiẹ́lẹ̀ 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 fiẹ́lẹ̀.
Data àgbàlẹ̀ yẹn gbogbo.
Ahẹ́n.
Ìbọ́lá padà dé báyìí.
Ìwọ máa rí kò sí rẹpẹtẹ àwọn ìgbé yẹn. Àwọn ń lọ lọ lọ
lọ lọ lọ lọ dé báyìí.
Àmì tí mo fẹ́ tọ́ka sí kọ́, òun gangan la wá mú.
Tani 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 wá bá tani lẹ́yìn tani lẹ́yìn náà ẹ sà.
Sọ pé ojú ẹni yóò fọ́ o.
Bẹ́ẹ̀ ni ojú ò fọ́.
Tó fi mú wọ nìkan láàrin gbọ̀ngàn tó wà ní báyìí.
Ẹ sà, criminal ní bọ́jú máa ń ṣe nìyẹn.
Ṣọ́kẹ́ o ti máa ń sọ fún ẹ pé tó bá ti ń sáré sọ̀rọ̀ máa ń fura sí ẹ.
Àkóbá lè yọ àkóbá yẹ tẹ́mi.
Come on, give me
Ọ̀gá.
Ọlọ́mọkùnrin. Look, young man, tó bá tún bá ẹ argue, fọ́ ní wúrò pọ̀.
Let's go. Yeah.
I can't believe this. Fẹ́mi ṣá. Hey, unbelievable. Mi tiẹ̀ lè believe ẹ̀ rárá. Fẹ́mi ṣá. Hey, kékeré kékeré.
Fẹ́mi, ṣé pé Fẹ́mi lè ṣe nǹkan tó ṣe ṣá?
Trust nobody. Ẹ jẹ́ ká dẹtí sílẹ̀, mo wà sure gan pé ìyàwó ẹ̀ máa mọ̀.
Sọ fún mi pé rán ni. Olúwafẹ́mi.
Sọ fún mi pé rọ́nà pamọ́ ẹ̀.
Tèmi, sórí ibi tí ọ̀rọ̀ dé, ó kú gbọ́dọ̀ farapamọ́ fẹ́ni tó fẹ́ wọ̀ ẹ́, torí kò lè ràn mí lọ́wọ́. Àwọn guys yẹn àtijọ́ wa tipẹ́tipẹ́ tó ti pé mo ríṣẹ́. Ìgbà tí mi rọ́wọ́ mú lọ sẹ́nu rárá, àwọn ni wọ́n assist mi. Ìgbà tí mo ti wá ríṣẹ́ tó ti ràn mí lọ́wọ́, mo ti ríṣẹ́, àwọn náà ni wọ́n tún gbà mí lámọ̀ràn pé èló ni salary mi kó tó náà kó tó sọmọkùnrin, pé tí má lè ṣe runs tí mo ṣe yẹn, at least èmi náà má lè ṣe bí ọmọkùnrin nígboro. Tèmi, tó tọ́ lọ́hùn bẹ́ẹ̀ kò ṣe mí lóore gangan tó bá mi bẹ ẹ̀gbọ́n.
Ẹranko lásán lásán ni wọ́n ọmọkùnrin yìí o, ó kàn dáwọ́ èèyàn búra lásán ni. I'm highly disappointed in you. Ṣé wo ti gbàgbé gbogbo wàhálà tá a ṣe nígbà táwọn àṣẹ yìí ni? Àbó ti gbàgbé bá ṣe ríṣẹ́ yìí ni?
Hey, Dayo. Ṣe lọ. Kì má tún disturb ẹ further. Ẹni tí mo sọ̀rọ̀ ń pa ẹ̀, òun rè Fẹ́mi lórúkọ ẹ̀.
Pé kí ni?
Tá sọ lórí fóònù náà.
Oh. But Yẹmi, kí ló dé tó ń ṣe báyìí? Ṣé mo sọ fún ẹ náà pé nìkan tí ń bọ̀ tó fẹ́ wá ṣe interview lẹ́yìn?
Èmi sọ̀rọ̀ báyìí. Ìtorí ẹ̀ gan mo ṣe tẹ̀lé wọn wá. Because mo mọ̀ pé tí bá táwọn bá wá nìkan, o lè má wọn lọ. I know, but sórí nǹkan tó ń pè ní connection nìyẹn. Ẹni tó ń sọ̀rọ̀ nípa ìwọ̀n tá a máa ṣe rẹ̀, orúkọ tiẹ̀ yẹn àpẹ́ǹdẹ̀. Táyì bá wá yọ, àádẹ́gbẹ̀ ó lè padà. Ṣé wọn pé òun ti dojú wá ń sìn? Adẹ̀yìnlájú wálẹ̀ kí tàlùbọ̀ kó sí.
But Yẹmi, ṣé o wà very sure pé bọ̀bọ̀ yìí capable láti ṣiṣẹ́ yìí?
Àbúrò ẹ̀ ló mú wá tó trust ẹ̀. So ìdandan káwa náà trust ẹ̀.
Ó di dandan káwa náà trust ẹ.
Of course.
No problem, bàbá rẹ̀ ti call mi kó bá mi sọ.
Ah, torí tó rọra sọ ìsìn náà ló yẹ kí n tẹ̀lé wọn wá. Tápò nǹkan ló wà ní o lè má dà lóhùn.
Problem. Ìwọ rí mi lọ́fíìsì.
Kó rẹ̀ sísè.
Ah, ó jẹ́ ká jọ máa lọ.
So èmi á bá sọ̀rọ̀ ìyàwó. Ọmọ fúnra yẹn.
Sórí wípé ẹranko lásán lásán ó kàn dá ẹ̀wọ̀n èèyàn bora ni. Ìwọ, ó bà ojú mi jẹ́, ó tún bà ojú ẹ̀gbọ́n mi jẹ́. Sórí ibi tó wà yìí ló máa gbàdé wọn. Yeah. Sórí tán bá wá kọ̀ tán láwọn òun ẹlẹ́wọ̀n, èmi gangan fúnra mi máa jókòó àdúrà, máa jẹ́ kó rún ẹ ní ẹ̀wọ̀n.
Tẹ́mi.
Lọ́wọ́ ṣí sọ́jọ́.
Tẹ́mi, Tẹ́mi, Tẹ́mi. Ah!
Hey, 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 Mr. Man. Out. Out.
Sister mi, ẹ ṣáà insist pé ẹ lè tẹ̀lé mi lọ sọ́dọ̀ bọ̀dá mi. Ẹ jọ̀ọ́ náà, ẹ tẹ̀lé mi lọ kẹ́kọ̀ọ́ bá mi bẹ̀ wọ́n pé ẹ má bínú, mo mọ̀ pọ́n máa gbọ́ sí yín lẹ́nu, ẹ jọ̀ọ́.
Tèmi, mi lè tẹ̀lé ẹ lọ. Tó tọ́ ni mi lè tẹ̀lé ẹ lọ. Kó tó ṣe yẹn ó burú jáì. Ó burú jù. Tó bá jẹ́ pé nǹkan tó máa pa bọ̀dá mi náà lára ni, bó ṣe máa ṣe nìyẹn. Tó bá jọ máa lẹ̀ mí lọ náà, bó ṣe máa lẹ̀ mí lọ ni. Ọlọ́run ò ní jẹ́ ká rí nǹkan tí ò dáa. Ìwọ náà, ẹ̀yin méjèèjì kì í ṣe pé ẹ ti gbéra yín sílé, ẹ ti gbéra yín sílé náà, ẹ ṣì ń ṣe boyfriend girlfriend. Ó wá gbé ó gbé lọ sọ́fíìsì wọn, wọ́n tún gbà síṣẹ́ tán. Nǹkan tó tún ṣe, ó tún wá, tó bá jẹ́ pé nǹkan tó ṣe tó bá jọ ń pa, ó máa pa wọ́n lára ń pọ̀ tàbí ó máa lẹ̀ mí lọ. Kí ló fẹ́ kó ṣẹlẹ̀ sí family wa? Mi lè tẹ̀lé ẹ o, my dear, mi lè tẹ̀lé ẹ.
Ẹ lè tẹ̀lé mi. Ok, máa lọ bá mummy, máa sọ fún wọn kán lọ bá mi bẹ̀ wọ́n. Mo mọ̀ pé bóyá tó bá rí mummy, bóyá wọ́n á ti gbọ́, wọ́n á gbọ́ sí wọn lẹ́nu.
Fine, mummy tó dárúkọ yẹn gangan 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 ló better. Tó bá ti lọ bá wọn, kó explain nǹkan tó ṣẹlẹ̀ from A to Z. Nǹkan tó má ti sọ, kó jẹ́ kémi gbọ́. Tó bá ti wá sọ fún mi, mi máa pè wọ́n, so a máa settle everything. And ìwọ náà, ọlọ́kọ lórí ọmú, tó bá gbogbo ọkùnrin kọ́ léèyàn ló máa ń tẹ̀lé, ló máa ń gbé trust lé. Tó nǹkan tẹ́mi fẹ́ sọ fún ẹ ni pé má jẹ́ rí nǹkan tó máa da ìwọ àti ẹ̀pọ̀ mọ́. Tó bá ti pè é, kó sọ kó má tiẹ̀ gbé fóònù ẹ̀, má gbé fóònù ẹ̀ nì.
Ọ̀dájú, ta ló dájú, ọ̀dájú, ọ̀dájú.
Ẹni sùn, ẹni sùn, ẹgbẹ́ ẹgbẹ́.
Ẹgbẹ́ ńkọ́?
Mo ti padà ló bá sọ̀rọ̀, but wọ́n náà máa send èèyàn sí wa tó máa gbé lọ sí hospital. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Ṣe báyìí bò mí. Mo ti gbé bọ̀dá mi.
Hello? Olùdarí, báwo ni?
Yeah, hello, Yemi. Yeah, mo alright, mo alright.
Yeah.
Inú meeting náà ni mo ti jáde ń sìn járe. Ni wọ́n call mi láti ilé ni ìbọn mi tẹ̀lé pí call wọn gan. You understand? So wọ́n láti send message sí mi pé mummy sick.
Kí ló ṣe wọ́n?
Ẹ ló má ti máa ṣe wọ́n yẹn náà ní ìjọ tó rọ́rọ́ bá mi attend sí wọ́n sìn.
What? Okay, ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi. Ìwọ má panic ṣùgbọ́n. Ẹ lọ máa ṣe meeting ẹ lọ. Máa rí màá face hospital nsìn.
Thank you very much. No, inú meeting náà mo padà sí. No, don't worry, don't worry.
All right, okay. Máa rí, mo ti lọ gbé wọn sìn.
I'm okay.
All right.
Kí ló ṣẹlẹ̀?
Mummy Dayọ̀ mi jẹ́ wọn náà sick.
Kí ló ṣe wọ́n?
Nǹkan tó máa ń ṣe wọn náà ni. A frequent ailment. So láti lọ gbé wọn hospital nsìn.
Sí ẹ̀jẹ̀ náà kó tó máa lọ.
Mi ní lè dùn jẹun. Wọn bí kílẹ̀ ti máa ń wọ́ ìwọ̀n mọ̀ bó ṣe máa ń wọ́rọ̀ mi sí. Ṣùgbọ́n jọ má bínú, my dear. Bá mi padà. Tí bá dé ìlú máa kó ìwọ̀n jẹ.
Ó dáa. Ó dáa o.
Dá mi lóhùn. Dókítà ńkọ́? Okay, get oya. Ẹbí wọ̀. Oya, káàdì, káàdì.
Jókòó.
Ẹ ṣe gan.
Condition wọn mi wà critical gan. Though a ti ń treat wọn, a dẹ̀ ti carry out àwọn test kan lórí wọn. Àwọn result ẹ̀ dẹ̀ ti wọlé. But now I need ẹ̀jẹ̀ fún wọn. Ẹ máa ní láti lọ wá donor fún wọn. Ẹ tún máa donate ẹ̀jẹ̀ fún wọn. A dẹ̀ need ẹ ní kíákíá tí ò gbọdọ̀ pẹ́ rárá. Though yẹn ò disturb treatment wa o, à ń ṣe lọ. But nítorí ẹlòmíràn tó bá need ẹ̀jẹ̀ la ṣe fẹ́ bishop a replace ẹ̀jẹ̀ yẹn. A ṣe treatment ṣe lọ lórí mọ́mi, lágbára Ọlọ́run kò sí wọn tó máa ṣe wọn. But torí ẹjọ́ ọkùnrin náà mo ṣe ní kí n sọ kó tó ń ṣẹlẹ̀ fún yín.
Ṣé anybody lè donate ẹ̀jẹ̀ àbí?
Anybody ni, tá bá ti test ẹ̀ tá a rí pé ó fit láti donate, no problem.
Ẹ jẹ́ kí mi ṣe kún lẹ́gbàá yẹn.
No problem, wọ́n á test yín tẹ́ bá ti fit, but ẹ máa ní láti sanwó tá a máa fi scan.
Doctor, ẹ fowó lẹ́sìn náà náà, ẹ kà mọ́ ètò tó wà lẹ́nu.
Ah, okay, no problem, ẹ jẹ́ lọ.
Tani kélégbé ẹ ó torí dùgbẹ̀dùgbẹ̀ tó ń bọ̀ lókè yóò àwọn ọmọ ibi tó fẹ́ já sí já sí já sí. Ayé má lé o, èèyàn má lé o, ayé má lé o, ó má lé o. Ọ̀rọ̀ ńlá lè yí ọ̀rọ̀ iṣẹ́ mi ní kàyé. Ọ̀rọ̀ ṣe ní ìṣẹ́nu jẹ́.
Ọ̀rọ̀ iṣó sí mi lẹ́nu, ó tún búyọ̀ sí o. Tóró tí dọ̀bà rán ni níṣẹ́ odò ọba kún iṣẹ́ ọba rẹ̀ kò ṣe é má jẹ́ odò ọba kò ṣe é tẹ̀. Ṣé má dé o, ṣé má dé o. Ṣé má dé o, ṣé má dé o.
Kí ló ṣe yín? Ibi tí báwo? Kí ló fọ́ yìí? Ẹ̀jẹ̀ bíi ti báwo?
Tó máa ṣe kí. You are coming. Hey, báwo ni? Come on, jókòó. Báwo dẹ̀ ni Abuja?
Adúpẹ́, adúpẹ́.
Oh, beautiful, beautiful.
Mo ní kí wọ́n dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ní ó ṣe gan.
Dúpẹ́ fún kí ni?
Tí mọ́mì náà.
Ṣé nǹkan máa ṣe ẹ́? Mi ò ní the thank you ẹ̀ náà. Màmá ẹ̀ màmá mi ni, màmá mi màmá ẹ̀ ni. Tẹ́mi náà bá sí nílé tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, lọ́mọ ẹ̀ka rẹ̀, ṣé ò ní dúró tì mí?
That's true, that's true, that's true.
Àbó tí yọjú sí wọn.
Tí mo ń bọ̀ náà lélẹ̀ yìí.
Àdàrà wà ló ń ṣe báyìí náà. Kí ló wá ṣe ń bá mi ní ìdẹ́bí náà? Ibi tí wọ́n ti ní ìdẹ́ni yẹn náà.
Ìyá yìí kan.
Ó ń ṣáà lọ́wọ́. Tọ́gbẹ́ bí a ti bá ṣáà tó tí mi náà bá ti rest. Ìyá àtúnwọ̀n ọmọ mi lọ hospital.
Ẹ jẹ́ kí n sáré lọ́dọ̀ wọn.
Bá ṣe tán náà, yóò fẹ́ máa tó máa sún náà. All right. Okay. Blessing. Blessing. Orí wọn burú. Àwọn tí ò tó ṣẹ́ ṣe tán ṣe bí ẹ̀mí orí wọn burú. Àwọn tó ṣẹ́ ṣe wọ́n ṣiṣẹ́.
Kí ló dé, kí ló fẹ́ fi kọ́kọ́rọ́ mọ́tò ṣe?
Mo sáré lọ́dọ̀ Dayọ̀ níjẹ̀rẹ̀.
Ọ̀dọ̀ Dayọ̀? Dúró, ṣé nǹkan mi wà bẹ́ẹ̀? Ká tó wí ọ̀dọ̀ Dayọ̀, ká tó fọ̀ ọ̀dọ̀ Dayọ̀, jọ kí ló ń ṣẹlẹ̀ gangan? Kí ló ń ṣẹlẹ̀?
Blessing, ó mọ̀ pé mẹ́tí Dayọ̀ ọ̀rẹ́ ni wá, bá ṣe rí rèé. So kí ló wá ń sọ náà?
Nígbà náà ńkọ́? Mo ní nígbà náà ńkọ́? Èní Saturday tó yẹ kó dúró tì mí nílé pẹ̀lú condition tí mo wà yìí, kó máa bá mi fọwọ́ pakùn kájọ máa kọ́ ọmọ olùbọ́ olúlọ́sọ̀rọ̀ Dayọ̀. Kí ló ṣẹlẹ̀ gangan náà? Jọ o, mo nídìí nínú ayé mi nísìn bí mo ṣe wà yìí.
Ok, ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Mi ní pẹ́ńbẹ̀ máa lò bíi 1 hour, máa padà wálé wá báyìí ṣùgbọ́n.
Àti wọ́n fẹ́ pa mí nìkan ló kù lè kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Àjọ máa wà nínú ilé yìí ni.
Blessing, kí lè léyìn náà? Mo ní mi ní pẹ́ máa kọ́ ló wọ́n náà máa dẹ̀.
Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Àjọ máa wà nínú ilé ilé ni kí Dayọ̀ ṣe lé ẹ̀ kémi àti ẹ̀ náà kàṣẹ lé wa.
Ṣé o kò fúnra mi Blessing?
Ó fúnra mi tèmi.
Ó fúnra mi Blessing.
Mo ti gbọ́. Irọ́ ìlú kankan lẹ́nu.
Gbogbo nǹkan tí ń ṣe. Blessing, kí ló ṣe? Báwo ló ń ṣe? Mo ń bọ̀, mo ń bọ̀ jẹ́ ẹ̀ sáré change kí ni. Ó tún ṣe wà báyìí sí.
Mo wá ṣẹ́yún ni.
Pẹ̀lú tara ẹ̀. Ẹ̀jẹ̀ mélòó kù lára ẹ̀?
Ọba òde ni.
Ni wọ́n ṣe wà labour room.
Ẹ sọ̀rọ̀ àlá máa gbóhùn ìyá máa gbóhùn ọmọ.
Jókòó náà.
Congratulations. Ìyàwó yìí ti bímọ.
Ọkùnrin ni àbóbìnrin?
Obìnrin ni.
Àìwé jẹ́ ìlú ṣọmọ ń bẹ̀. Ẹ ṣe gbìyànjú, dókítà. Ẹ jẹ́ kí n lọ wò ó sí.
Wọ́n sì wà nílé bọ́ọ̀lù, wọ́n clean ẹ̀ lọ́wọ́. Àwọn máa tún gbé sí wọ́ọ̀dù ọ̀sán. Tó bá dé wọ́ọ̀dù, wọ́n á wá pé ìkẹwàá wọ̀ wọ́n. Wáìnì gbàgbà.
Ṣe bẹ́ẹ̀ ni, ṣe bẹ́ẹ̀ ni, o ṣe brother mi, congratulations, ṣe.
Kí ló máa jẹ́ sí? Ṣé kàn lọ sí ẹ̀fún ìyàgbọ́ wọn?
Èwo ṣe fún un? No, àṣùgbọ́n jẹ́ wà lọ hospital. Ní ìbá yóò ṣe, everything náà ní.
Ẹ má ṣìyẹ ẹ má tó máa jáde fún un.
Bá mi kì í pé Ọlọ́run á wo ọmọ o, Ọlọ́run á dá sí o, á tún wá ní ọ̀wọ́ rẹ̀ lẹ́yìn. Bí a ti ń bá ráyè lénìí, àwa wò láàárọ̀ là, ṣùgbọ́n.
Màámi, má stress ara yín náà. Mo yẹ sọ fún yín yẹn, èyí tó jù nínú ẹ̀ náà lẹ ti ṣe yẹn. Ẹ ti kọ́ ọ̀lẹ̀. Ẹ̀hẹ́n. So tẹ bá dẹ̀ ráyè, ó lè jọ́ la, ó lè jọ́ tún la. Ìgbà tí òṣèpọ́n ti ṣe tán tó fẹ́ ṣe kò mọ́ lọ́la. Ṣẹ́gẹ̀, ẹ jẹ́ kí n máa lọ.
Á wá wá ọkọ mi wá. Má bínú jọ, ó ti tó ọmọ ọdún mélòó báyìí?
Irú ìbéèrè wo lẹ ń béèrè, màmí? Ẹ̀yin lẹ bí mi náà. Èmi ló yẹ kémi máa béèrè lọ́wọ́ yín pé, "Ah, màmí, kí ni déètì tẹ bí mi? Ẹ gbọ́, mo ti dọmọ ọdún báyìí." Ẹ̀yin lẹ mọ ọdún tẹ bí mi náà.
Má bínú pé mò ń tẹnu mọ́rọ̀ yẹn jù. Ọ̀rọ̀ tó ń dùn mí lọ́kàn ni mò ń tẹnu mọ́. Ah, mo ní kó lọ fẹ́ yàwó, kó bímọ. Ìwọ náà wò mí nísìn, èmi nìkan ni nínú ṣọ́ọ̀bù ìṣáá ni. Kò sẹ́ni tí máa ránṣẹ́, kò sẹ́ni tí máa rí pé tẹ̀ ló bá mi fẹ́ yàwó kó gbé ọmọ wá fún mi, kí n máa rọ́mọ yẹn ránṣẹ́, kí n máa bá mi kó pure water o, bá mi gbélé yìí o, bá mi ṣe yẹn.
Màámi, màámi, mo ti sọ fún yín láìmọye ìgbà pé kẹ́ má máa bá èmi sọ̀rọ̀ ìyàwó mọ́ o. Yes now. Màámi, mo móbìnrin wá fún yín now. Ṣé bí mo móbìnrin wá fún yín pé òkè ẹni tó wù mí látọkàn tí mo fẹ́ fẹ́ lélẹ̀. Ẹ dẹ̀ ń sọ fún mi pé mi lè fẹ́ torí pé ó jẹ́ ọmọ Ìgbò. Ẹ ò gbọ́nù tán rí ni màá sọ̀tọ̀ fún ẹ. Ṣé bí nǹkan tẹ́ sọ nìyẹn? Ó kì í sí ọmọ yẹn, ojú ọmọ yẹn lẹ ṣe ń sọ, ọmọ yẹn dẹ̀ ṣe bẹ́ẹ̀, ó dẹ̀ lọ. Láti gbà yẹn mi dẹ̀ róbìnrin tó wù mí látọkàn mọ́, so ṣé problem mi ni?
Ṣé ẹ lè wá dífá pé kó má lọ wáyàwó mi fẹ́? Ẹ́
Kò sẹ́ni kankan tó wù mí láti fẹ́ mọ́.
Ọmọ Yíbò tó jẹ́ pé tán bá bímọ tán, wọ́n máa kọ́ ọmọ dà sílẹ̀ ni, tàbí kí ọlọ́mọ ìkárí láburú. Kírú ọmọ yẹn kó wá lọ kú lọ́jọ́ iwájú, kó wá sọ pé ẹ ọmọ àti ọkọ mọ́lé o fún òkú o.
Ẹ gbọ́ bẹ́ẹ̀ ṣe ń sọ ọ́. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láyé àtijọ́ lẹ̀ ń sọ, kò sí nǹkan tó ń jẹ́ pé ẹnìkan sùn tó kú, ẹnìkan sùn kíní kan tó kú nílẹ̀ Íbò mọ́. Àti pé ṣé ẹ mọ̀ pariwo ò dáa fún ẹ̀ tí.
Ìyàwó tèmi ni kò lọ wá wá fún mi, kí kókó fún mi lọ́mọ tèmi. Ah, bẹ́ẹ̀ sọ òde tẹnumọ́, ṣé ẹjọ́ yàn papọ̀ lọ́rùn ni? Kí ló wá dé òde wálé òbí kò fẹ́?
Láyé yìí káríkàpọ̀ yíyẹ máa ló ṣe ní. Ọ̀rẹ́ agbani, ọ̀rẹ́ apani, ọ̀rẹ́ agbani, ọ̀rẹ́ agbeni, ọ̀rẹ́ mi, ọmọ ìyá mi o.
Ó ga o. Blessing padà bímọ. Ṣé ọmọ Yẹmí máa máa pè mí ní bọ̀dá ni? Ah. Brother Dayo, how are you? Are you fine? God. Má ṣe o. Èmi ò dẹ̀ tí máa rí. Oh.
Olùfẹ́ wa gbé mi sáyà òbí kẹ́lẹ́kẹ́lẹ́.
Mo ti ń bọ̀. Ah, Brother Dayo. Brother Dayo, ṣé wàá okay?
Yeah, mo try.
Yẹmí ò sí nílé.
Ah, mo ti try number ẹ̀, kò lọ.
Bóyá kí n máa try ẹ lọ because mo ṣe bá a sọ̀rọ̀ tó ń sìn ni.
Oh, okay.
Bóyá kí n máa try ẹ lọ.
A fragile heart was Broken before. I don't think I could endure another pain. But there's a voice from deep inside of you that's calling out to make you realize.
Máa lọ jàre. Mo dárò, màmá, ẹ ṣàánú mi, kò rí bẹ́ẹ̀ ṣe rò, kò rí bẹ́ẹ̀ màmá.
Blessing. Dayọ̀, ẹ̀yin méjèèjì nínú yàrá ọkọ ẹ̀.
Màmá, ẹ pa mí sílẹ̀, ẹ má gbà mí síta, ẹjọ́ ìdájọ́ àṣírí bò mí, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ màmá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ọ̀rọ̀ ńlá lè yí ọ̀rọ̀ iṣẹ́ mi ní kàyéfì. Ọ̀rọ̀ ṣe ni mú ṣe ń jẹ́. Ọ̀rọ̀ iṣẹ́ sí mi lẹ́nu ó tún búyọ̀ sí o.
Kí ló ti porúkọ ẹ níjà?
Blessing ni ma.
Blessing. Ọmọ ìlú wo nìyẹn?
Ọmọ Delta State ni mí mà.
Daddy àti mummy nǹkan?
Wọ́n wà nílùú wa.
Iṣẹ́ ló dá wọn padà sí Delta. Because Èkó náà wà tẹ́lẹ̀, gbogbo nǹkan wọn Èkó náà ti ṣe. Lẹ́nu wọn ò padà mọ́ tiẹ̀, wọ́n ti wà lẹ́kọ̀ọ́. Tẹ́lẹ̀ ṣé ń wo màmí, ó gbọ́ Yorùbá jẹ́ dèlú ẹ̀ gan lọ.
Ó sọ fún mi pé kì í ṣe ọmọ Yorùbá.
Sọ̀rọ̀ débẹ̀ ni màmí. Èkó náà bí sí, Èkó ló dàgbà sí, gbogbo nǹkan Èkó ló ti ṣe. Ó gbọ́ Yorùbá dèdè ìlú ẹ̀ gan lọ.
Jọ ọkọ mi, Ọlọ́run á yàn fún ẹ. Lágbára Ọlọ́run, ó wà ní ṣíléwọ̀. Ibùjókòó ayọ̀ tiẹ̀ báyìí, wà wá rí báyìí, wà fẹ̀yìntì, wà wá jẹun ọmọ nínú ilé ọkọ ẹ̀.
Àmín, àmín, àmín.
Ṣé wàá rí gẹ́rẹ́ tó bá ti ń jáde nínú ilé mi, wà á pàdé ọkọ alálùbáríkà tiẹ̀. Lágbára Ọlọ́run.
No, mami, àwọn àgbẹ̀ tí ń dàpọ̀. Àmọ́ sọ fún yín náà pé ìyàwó ti fẹ́fẹ́ lélẹ̀. Ó ti rí ibùjókòó ayọ̀ rẹ̀ di ẹ̀ kàn ṣàdúrà pé k'Ọlọ́run jẹ́ ká bára wa kalẹ̀.
O ò lè fẹ́ ẹ. Wo bí ọkọ mi, tóun ò bá mọ ìtàn, jẹ́ kí èmi sọ fún ẹ. Wo bí kò lè fẹ́ ẹ. Nídìílé tiwa, a gbọ́dọ̀ fọmọ tí ò bá kí ń ṣe Yorùbá. Àà, ìwọ ló dùn ló dáa yìí. Ọmọ ní ẹ̀, ta ló máa rí ẹ tó máa lóhùn rẹ̀ èèyàn? Wo bí kò sígbà tó wọnú ilé mi tí ò bá mi. Kó wọlé wá kó wá kí mi dáadáa. Wo free free dáadáa láti wá kí mi. O ti gbọ́? Jọ ọkọ mi bá mi ṣe àlejò ẹ̀. Kó wá mineral tó bá ṣẹ̀wọ̀n tó tutù gan, kó bá mi fi ṣe lálejò. Pẹ̀lẹ́ ọkọ mi. Ẹ kú kalẹ̀ o. Kì í ṣe ọmọ Ìgbò tó gbé wá bá mi nínú ilé tí mo ní mi ìfẹ́ rí ìwọ àti ẹ̀pọ̀ yẹn. Kì í ṣe òun ni mo rí wo òun àti ọ̀rẹ́ ẹ̀ tó jọ fẹ́ra wọn sínú ilé ní tọkọ-tìyàwó.
Màámi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, wọ́n fọlọ́run bá bẹ̀rẹ̀ ní ẹjọ́, ẹ má tún bẹ̀rẹ̀ mọ́. Èmi fúnra mi mọ̀ pé tí lọ́mọ yẹn, mo mọ̀ pé máa sọ̀rọ̀. Mo mọ̀ ẹ̀bẹ̀ kan tí mo fẹ́ bẹ̀ yín, ẹ̀yin àgbàlagbà náà lè sọ ẹni tójú bá ti rí.
Mo ti fojú méjèèjì rí o, èmi dẹ̀ máa sọ eléyìí. Máa sọ gbogbo ayé ló máa gbọ́. Ẹ́
Ọlọ́run bá bẹ̀ yín, ẹ má sọ nǹkan kan lórí ọ̀rọ̀ mọ́.
mo ti gbọ́.
Ẹ má jẹ́ kí ẹnì kankan bá yín gbọ́. Ohun tó bá ti dé kò kí kò tún ríta mọ́ ní ká jọ fi ṣe nǹkan tó ló dé ni. Ẹ má jẹ́ kó ríta mọ́ láàárín mi àti yín àti ìlàjọ. Ẹ má jẹ́ kí ẹnì kankan gbọ́ mọ́.
Èmi ti rí eléyìí o, ojú méjèèjì ti rí, máa sọ fún gbogbo ayé á gbọ́ pátápátá. Ẹ́ kí má ṣe kí ni nítorí bá dé kí ni lọ́dọ̀ ti ẹni èmi máa sọ eléyìí gbogbo ayé á gbọ́.
Èmi àtọmọ mi ti sọ̀rọ̀ sọ fún ọkọ èmi náà ò lè sọ. Ṣùgbọ́n tẹ́ bá dámọ̀ràn láti sọ, màámi, tí ẹ bá sọ, èmi fúnra mi máa kọ̀ yín lọ́mọ, máa kọ̀ yín yà ni.
Ẹ́
Ẹ kọ̀ mí lọ́mọ kí mi náà kọ̀ yín yà. Ok, ṣé ẹ ti sọ fún mi pé mi lè fẹ́ sí? Ṣé kẹ́lómi náà máa fẹ́ ni? Ṣé kẹ́lómi máa fẹ́ ni? Ṣé bẹ́ẹ̀ nìkan ló máa fẹ́ sílẹ̀ náà?
Ẹ bà ayé jẹ́, ẹ̀yin ọmọ yẹn tí ẹ ti fọ́ ẹ bàjẹ́. Níṣó gbé mi lọlé, gbé mi lọlé.
Odò ọba kún iṣẹ́ ọba rẹ̀ kò ṣe é má jẹ́ odò ọba kò ṣe é tẹ̀. Ṣé má lè o, ṣọ́ má lè o.
Kí ló sún ẹ dé ìwà pàlàpàlà yẹn náà? Sọ fún mi. Èṣù wo ló lò ẹ́? Èṣù wo ló tì ẹ́? Ṣé èṣù oríta ni tó ní bọn ni, àdá ni, àbí tẹ́lẹ̀jẹ̀? Fẹ́ mọ̀. Dayọ̀, ìwọ so o lè ṣe irúkọ bẹ́ẹ̀ yẹn, àbí? Àbí? Dá mi lóhùn. Mo dé tá ìdílé mi ń sìn, mọ́mì ló pè mí straight up. Ẹ́ náà, kí ló rò débẹ̀ náà? Kò sọ mi, kí ló rò débẹ̀ náà? Àti dá mi lóhùn náà, dá mi lóhùn. Wojú mi kò bá mi sọ̀rọ̀. Ò lè wojú mi, àbí? Kí ló ṣe náà? Kí ló tiẹ̀ débẹ̀? Kí ló dé náà? Irú èèyàn wo dé náà? Ṣé animal ni ẹ ni? Kò dá mi lóhùn náà. Yes, ẹranko ni, àbí? How many times, Dayo? How many times have I warned you not to disrespect your mother, your mother, your own mother? Kò má disrespect your mother. Ìgbà mélòó mi sọ fún ẹ? Tabaka ni méní, méjì, mẹ́ta. Sọ fún mi, ìgbà mélòó? Ó lè sọ̀rọ̀. Òhó, o ti di big boy tó ń sìn, àbí? Dayo di big boy, o lè flex, èèyàn kan ò lè bá ẹ sọ̀rọ̀, o ti lówó, èèyàn kan ò ní rí. Àbí bẹ́ẹ̀ kọ́? What nonsense! Màmá tiẹ̀ ń bá ẹ sọ̀rọ̀ kó lọ fẹ́yàwó, òun wo màmá ẹ lójú. Òní God, òun wo màmá ẹ lójú. Ìyá tó bí ẹ nìyẹn o. Náà káde bẹ́ẹ̀ mi ṣe ṣe ìyá tèmi nìyẹn. Ṣé àwọn bá máa kẹ́ wọn, máa bá máa gẹ̀ wọ́n? Wọn ò ní ṣe bẹ́ẹ̀. Bó bá ṣe gbé igbá ẹ lọ ṣe máa bá ẹ gbé. Yes, tó bá pè lákòófọ́, wọn á pè ní gbogbo, wọn á pè ní iyẹ̀pẹ̀, wọn á pè oríṣiríṣi nǹkan. Ìyá ẹ nìyẹn kó ṣe àtẹ̀mí. Wọ́n á ṣe bó ṣe wọ́n, àbí? Àbí ṣé oníyà méjì ni? Ó ní méjì kan náà nìyẹn. Tó bá wọn kò ṣe ẹni, kó má ṣe dáadáa. Bẹ́ẹ̀ ni mi ti rí kó ti júwe bó ṣe jẹ́ fún ẹ. Yeah. Bó ṣe jẹ́ fún mi ti júwe. Bó ṣe sọ ẹ̀dọ́mọ Ọlọ́rin, àwa obìnrin fún ẹ nìyẹn. Yeah, àwa obìnrin káàkiri sí pé ẹjọ́ àwọn wáyàwó fún Dayọ̀, ẹ bá àwọn obìnrin lọ́dọ̀ yín o, ṣé lọ́mọ ta lè fẹ́ fún un, ẹ bá mú jáde o, àmúwá fún ẹ. Ó fine kò fine, wàá fẹ́. Ó fọ́ lójú kò fọ́ lójú, wàá fẹ́. Ó yàrá kò yàrá, wàá fẹ́. Ó múkun kò múkun, wàá fẹ́. Yes, tó bá ti lè choose fún ara ẹ, àwa fún ẹ.
Yíyẹ máa ló ṣe ní ọ̀rẹ́ àgbàní, ọ̀rẹ́ apani, ọ̀rẹ́ àgbàní, ọ̀rẹ́ àgbẹ̀ni, ọ̀rẹ́ mi, ọmọ ìyá mi o, ojú mi ojú rẹ o, kò sóhun tá lè fi ọwé.
Mo ti tẹ́ pọ̀, mo máa ti tẹ́ o. Ọlọ́wọ́ ṣàánú fún mi. Ìgbà tí mo fẹ́ kó.
Yes, yes.
Ọmọ yìí ni ò yá. Mo jẹ́ ti fúnlógún fúnlógún, kò gbà lọ́wọ́ mi.
Lẹ́yìn àwọn akọ, ṣé ló wá fẹ́ kún ni? Á dẹ̀ ti lògùn ẹ̀ fún. Tí ó bá rẹ̀ ti lògùn ẹ̀ fún.
Mo ti lò ó fún un.
Ìyẹn ló wá pa ilẹ̀kùn. Ẹ̀rọ èmi ló mí sí, èmi ti dé sí. Ẹ wá lọ sóúnjẹ fún. Èmi kò bá ti wọlé tẹ́lẹ̀, mi ṣe ń gbẹnu lé street wa ní mọ́mí Dayọ̀ pè mí. Sọmi àti àlọ́ jíṣẹ́ tó ń rán mi. Ìyá wa dìde wá lọ sóúnjẹ fún. Good job.
Èmi mo kọ́kọ́ rí o, ìwọ ló kọ́kọ́ gbé o, ó di kélégbé o, ta ni kélégbé? Ẹ o, torí dùgbẹ̀dùgbẹ̀ tó ń bọ̀ lókè yóò. A ò mọ ibi tó fẹ́ já sí, já sí, já sí. Ayé má lé o, èèyàn má lé o, ayé má lé o, ó má lé o. Ọ̀rọ̀ ńlá lè yé ọ̀rọ̀ iṣẹ́ mi ní kàyéfì. Ọ̀rọ̀ ṣe ni ṣẹnu jẹ́.
Ọ̀rọ̀ iṣó sí mi lẹ́nu, ó tún búyọ̀ sí o. Tóró tí dọ̀bà rán ni níṣẹ́ odò ọba kún iṣẹ́ ọba rẹ̀ kò ṣe é má jẹ́ odò ọba kò ṣe é tẹ̀.
Má bínú pé ó pẹ̀ mí díẹ̀ jèrè àwọn ọ̀dọ̀ mi. Wọ́n ò tí ì dress tán pa rẹ̀.
Mo wà disturbed ní jàre.
Wà disturbed? Kí ló ń disturb ẹ? Jókòó bá wọlé kó lọ tí ìwé kan máa yà.
Mummy ní jàre. Wọ́n ṣe pè mí tó ń sìn ni. Wọ́n kàn tún bẹ̀rẹ̀ usual ọ̀rọ̀ tó máa ń sọ yẹn náà ni. O lọ fẹ́yàwó, lọ bímọ. Ọ̀rẹ́ ẹ ló tún ti bímọ tó ń sìn. Ṣó fẹ́ kọ́ ọmọ ọ̀rẹ́ ẹ máa pè é bọ̀dá ni? Ṣó fẹ́ pa mí ni? Ṣé kí n má rọmọ mọ́ mi ni? Ọmọ kìíní yẹn wá ń fún mi náà problem. Òótọ́ ṣáà nìkan tó ń sọ. Èèyàn ń dàgbà sí ni, kò ṣe pé èèyàn ń kéré sí. Ìwọ ni tó bá ti ṣe tán sí òun lọlé pẹ̀lú ọmọ àti ìyàwó ẹ̀. Kò sẹ́ni kankan tí mo fẹ́ wá bá. Èmi nìkan náà ni, home alone. So bó kí ni ẹ ló wá ń fún mi problem pé kí ni mo fẹ́ ṣe? Kò yé mi mọ́, honestly. Oh, I don't get it.
Dayo, mo rí sí nǹkan tó sọ yẹn torí nǹkan ńlá ni. But sórí àwọn ìyá wa, àwọn ọmọ ọmọ táwọn rí. Ìgbàgbọ́ tí wọ́n ní pé àwọn bímọ. Ó dẹ̀ dandan ọmọ táwọn bí náà kó náà bímọ. Tó bá tí wọ́n ní pé bóyá ó lọ ń pẹ́ jù àbí èèyàn lọ wáyé, wọ́n máa disturb wọn ni. Kò jẹ́ káwọn náà máa fún pressure ni, táwọn náà fi ń hammer sí ẹ létí. Tó ti yẹn sìn. All the same náà, ìwọ ni màá bá sọ̀rọ̀, mi ní fẹ́ kó rojú. Ìdí rèé, tó bá lọ ń rò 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 rò, ó máa wà depressed. Àwọn pè ní depression, ó yára pààyàn ju HIV gan lọ, táwọn èèyàn fura sí. Ó yára pààyàn gan, kíákíá ní títí ẹ̀. Now, tí ó bá ṣe wá jáde wá ń ta, ó rí ọmọbìnrin kan tí ó wùn ẹ́ àbí tí wọ́n wùn. But tó bá ṣe ń wojú ẹ̀ pé báwo lè ṣe ń rí báyìí, pé lè dàgbé lè níṣòro, kò ní lè warm up to you. Bóyá kó tiẹ̀ wá báyìí kó tiẹ̀ sọ̀rọ̀. But tó bá rí pé ọmọ yìí look cheerful, ah, bọ̀bọ́ yìí, àwọn lè ń bubble, wá lè gbé súnmọ́ ẹ. Á say hi, ìwọ náà á say hello. Láti ibẹ̀ ló ń lọ nìyẹn. Ọmọ kò ní dá kí ọmọ ẹ máa lọ kọrin fún ẹ pé ẹni tẹ bá rí ẹ fẹ́ máa rojú kókó kíkí. Wọ́n máa ń ṣe. Ìyàwó obìnrin máa ń ṣe náà, wọ́n máa fi style kan máa jó orin sọ́kùnrin tó máa gbó kàn fọ́ wọn di wọn kàn sókàn di sùkúdì. Wọ́n máa sọ, wọ́n forí yẹn bú wa ni. Ẹ̀yẹn sì so ní ìdẹ, ṣe sí ẹ̀yìn sìn. But má yẹ kó weigh ẹ down, you understand? Nǹkan tó sọ, mo rí sí. So tó bá ní pé ká má lọ, ìtafẹ́ lọ́gbọ́n apá kan, ṣe wọ́n ṣe kó wọ́n bẹ́ẹ̀ ni. So kí ló máa sọ pé ó ń dùnnú ẹ lóòótọ́, àwọn jókòó sí pàtó, àwọn máa fò sókè, àwọn máa show big boy, àwọn máa meanwhile, ṣo get nsìn, mo understand, no wahala. But tá a bá lọ náà, ká jókòó sílé ni. Ká wá nǹkan tá a máa mú. Àbí báwo ni? No, mo understand. Bá dẹ̀ rẹ ní ìwà fún lówó, envelope fún ojú bẹ́ẹ̀ lọ. So yeah,
Ṣé ilé ló wà náà?
Ẹ ilé mo wà. Ìgbà ni máa ní pé tí mo mú yẹn wọ́n sìn.
No, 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 no.
Mo pé mi ń jẹ nǹkan kékeré, mi lè jẹun,
tó bá ti ń bọ̀ náà, wàá tún gbé mi wá náà.
Mo ti ń bọ̀. Ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀. Ẹ ǹlẹ́. Ṣọ́kọ ẹ wà nílé?
Ó ṣì ń sùn mà.
Wọlé kó pè fún mi. Mo ní kó wọlé kó pọmọ mi fún mi. Ó dẹ̀ ń kúnlẹ̀ ṣòyí, ń kúnlẹ̀ ṣòyí. Fẹ́ fi kúnlẹ̀ pa mí ni.
Ọkọ mi, ṣé dáadáa lẹ́yìn ọmọ mi kọ́?
Wọ́n máa ṣàárọ̀ kùtùkùtù, kí ló dé?
Wọ́n á rí ẹ fọ́rọ̀ pàtàkì kan ni. Ọ̀rọ̀ náà ṣe kókó.
Ok, mo ń gbọ́.
Ẹ sọ fún ìyàwó ẹ kó yẹra fún mi.
Ọ̀dà tí wọ́n Blessing fún wa láti.
Àbí kí n fún yín ní omi àbí tíì?
Láàárọ̀ kùtùkùtù, èmi omi mi ò mu.
Àbí kọfí, kọfí.
Wo, mi ò mu kankan.
Okay.
Ìyàwó mi gan-an kì í ṣọmọ ẹgbàá, ọmọ ojú ni.
Èmi náà rí pé ọmọ dáadáa ni, ọmọ gidi ni pẹ̀lú. Ọkọ mi, á dáa fún ẹ, wàá ṣoríire o. Ìgbésẹ̀ ò ní báráyé nínú. Ò ní bùrìnbùrìn báyìí kó jómùú. Ayé ò ní fẹ́ gbà fún ẹ lóúnjẹ. Ẹni tó máa kó bá ẹ ò ní bá ṣe o.
Àmín. Blessing, ọmọ yẹn sunkún, lọ attend sí now. Mo ń gbádùn mọ́ mi.
Nǹkan tí mo wá rí ẹ fún ni wípé.
Ẹnìkan ló júwe ọ̀dọ̀ yín fún mi. Wọ́n dẹ̀ ní pé téèyàn bá ti débi, kò sí nǹkan téèyàn fẹ́ tẹ́ni báyàn ṣe. Ọ̀pẹ̀ láwọn nǹkan tí mo wá ń wò yìí, mo ń wò pé kò fi bẹ́ẹ̀.
Arákùnrin, tó bá ń doubt àwọn àmì báyìí, ọ̀nà tó gbà wá wà ń bẹ̀ yẹn o, ṣùgbọ́n ìwọ ni doubt.
Mo wọ́n ṣe pé bóyá mò ń dá.
Nǹkan tó bá bá wa ni kò sọ, ipa ọ̀rajà, ipa ọ̀tà, ó gbọ́.
Ok. Màmá ọ̀rẹ́ mi ni. Ó dẹ̀ ní èmi àti ìyàwó ọmọ ẹ́ no, ó ní èmi àti ìyàwó mi lára.
Arákùnrin, tó bá fẹ́ rojọ́, pé customer service. Nǹkan tó bá bá wa ni kò sọ, ṣùgbọ́n.
Má bínú. Èmi àti Blessing, a fẹ́ kẹ́ bá wa pa woman yẹn.
Má wọ gbẹ̀rẹ̀ yìí náà, ṣé wọ́n sọ fẹ́ pààyàn pààyàn bí báyìí ni? Wàá ní ká bẹ́ẹ̀ yanjú ẹ̀. Àwọn pààyàn bí wàá máa yanjú yan ni o, fìyẹn lẹ̀.
Ẹ ń ní wá lára ni.
Ọ̀gbẹ̀rì lásán lásán. Mú lọ sàlẹ̀, kó lọ gba data ẹ̀, kó dẹ̀ charge ẹ̀.
Hello.
Dára sókè.
Ọ̀gbẹ̀rì.
Má fi ìyà jẹrẹ tó báyìí mọ́. Wọn náà wúra ẹ̀ bó ṣe rí, ó fún ẹ̀jú báyìí lọ. Ó ní láti máa yẹ kó máa fi ìyà jẹra ẹ̀. Wọn náà wọ́n ṣe ṣe, wọn náà wọ́n ṣe ṣe. Jẹ́wọ́ fún mi. Wọn náà wọ́n pa àwọn yòókù ẹ̀, wọ́n ti kú, ìwọ nìkan ló kù. Ìwọ náà wọ́n bó ṣe wà ń sìn. Kí ló fún ẹ sọ lásìkò ọ̀gbun lè kú báyìí? Ẹ nǹkan tó kù máa ṣe fún mi ni pé kàn jẹ́wọ́ fún mi. Tó bá ti jẹ́wọ́ fún mi, wá free ara ẹ̀ náà. Ẹ mo fún ẹ sọ lásìkò tó bá lè jẹ́wọ́ fún mi, máa fi ẹ lẹ̀. Mo dúró láti jẹ́ pé wàá lọ. Ẹni tó kàn rán iṣẹ́ mi fẹ́ kó kàn sọ fún mi. Tó bá ti sọ yẹn fún mi pẹ́rẹ́, wọ́n máa fi ẹ lẹ̀.
Headmaster. Ẹni pé máa dá mi sílẹ̀.
Ṣé bí mo sọ nǹkan fún ẹ?
Àmọ́ ìyá yìí ti jẹ mí jù.
Ọ má wò yẹn, má wò yẹn. Ṣàlàyé bóyá jẹ́ fún mi ni.
Ẹ̀wọ̀n kò ń ṣẹ́jú àwa náà, Blessing ni.
Ìyàwó Yẹmí. Òun ló gbéṣẹ́ fún òun àti Dayọ̀.
Wá dúró, ta ló ń jẹ́ Blessing, ta ló ń jẹ́ Dayọ̀?
Blessing. Wọ́n jọ ń ṣiṣẹ́. Ó ní pé màmá Yẹmí threatening life òun ẹ̀dẹ̀ mọ̀. Àtijẹ́ àti mu náà làwa náà ń bá kiri. Òun ló gbéṣẹ́ fún wa, iṣẹ́ tó ràn wá làwa ń jẹ́.
Ok, dúró, àwọn tó dárúkọ yìí ń sìn, báwo la ṣe lè get wọn tá a máa fi rí wọn?
Kò le rárá, ìyẹn ló simple jù láti mú ọ. Tẹ́ bá ti dé nọ́mbà 22 Owódé Street.
Yeah.
Nọ́mbà 22 ṣá.
Má worry. Ṣáà farabalẹ̀, má worry, a máa tọ́jú ẹ̀.
Headmaster.
Yeah.
Mo fẹ́ mú omi.
Mo fẹ́ mú mi.
Ebi ń pa mí.
Ìwọ má worry, farabalẹ̀. Gbogbo nǹkan tó bá lè dùn máa ṣe fún ẹ. For now, nǹkan tí wàá kọ́ sí bí lọ́wọ́ ẹ̀ kò máa dá mi lóhùn. Tó bá ti dá mi lóhùn, nǹkan tó bá lè dùn máa ṣe fún ẹ. Ó ti wà pẹ̀lú ẹ. Ẹ Ọlọ́run rán mi sí ẹ, màá lè tọ́jú ẹ dáadáa.
You promise me.
Ìwọ má worry, farabalẹ̀, kò máa ṣe.
You promise me.
Má worry, má worry, mo ń bọ̀, mo ń bọ̀. Ṣáà farabalẹ̀, má worry.
Headmaster.
Mo ń bọ̀, mo ń bọ̀. Ní sùúrù, mo ń bọ̀.
Ah! Ah! Ah!
Hello? Jẹ́wọ́. Ah! Irọ́, wọn ò lè bá ìlú mi. Ṣé mo ti gbọ́? Ṣé mo pẹ́? Ọmọkùnrin yóò tún wọlé wá sùn. Ọlọ́run, bàbá mi kó sọ ọmọkùnrin nínú kó sọ tinú ẹ̀. Ọkọ mi, kí ló ṣe ẹ́? Kí ló tó wọlé wá sùn?
Blessing. Ti sọ fún ẹ, àmọ́ ìgbà. Ṣebí just leave me alone. Kò sí nǹkan kan.
Irọ́ ló ń pa. There's something. You are tormenting me too much. Please. Eh? Ó dé jọ̀ọ́ torí Ọlọ́run. Ọ̀dà. Ọkọ mi, mo mọ̀ pé mo ti ṣe é. Èmi náà ò dẹ̀ fẹ́ ṣe bẹ́ẹ̀. Iṣẹ́ èṣù ni. Iṣẹ́ èṣù ni àti àìní ìrònú ìjìnlẹ̀ tó. Jọ̀ọ́ torí Ọlọ́run má bínú sí mi. Lóòótọ́, mo ti fẹ́ Dayọ̀ rí nígbà tó ti pẹ́ gan.
Blessing, ṣé kò ṣe pé wọ́n ń di ẹ̀ ṣá? Wọn ò di ẹ́.
Èṣù ló wá tún ràn wá lọ́wọ́ débi pé mi àti ẹjọ́ ńlá ṣe pọ̀ tí màmá fi ká wa.
Níbo? Inú ilé mi. Blessing, ìwọ àti Dayọ̀ nínú ilé tèmi. Inú ilé mi. Ó dẹ̀ léṣe òlù ẹ́. Ó ní èṣù òlù ẹ́. Tó bó ṣe wà yẹn, bó ṣe wà bó ṣe wà yẹn, báyìí kí n bí mi o, bó ṣe wà bó ṣe wà bẹ́ẹ̀. So, bẹ́ẹ̀ mi ṣe ń ro sí Dayọ̀ mọ́ tèmi, bó ṣe máa da fún tó máa níyàwó ńlé tílẹ̀ máa tò tó máa dùn. Tí mi ò lè jẹ lọ́sàn-án lóru láàárọ̀, but every time mo rántí tiẹ̀, ìwọ àti ẹ àbí wèrè kọlu àwọn tó bí ẹni. Ẹ ṣé ẹ̀kọ́ yẹn kò wọlé? Ìta ló dúró sí.
Kí má dé, ẹ̀yọ́ má dé o. Ta ló dájú, dájú, ọ̀dájú. Ta ló dájú, ọ̀dájú, ọ̀dájú.
Dayọ̀. Dayọ̀.
Èmi mo kọ́kọ́ rí o, ìwọ ló kọ́kọ́ gbé o.
Ọ̀fọ̀.
Ojú kélégbé, ta ni kélégbé?
Mo ṣe ń lọ bá wa. Now, mo fẹ́ bi ẹ́ láwọn ìbéèrè kan. Màá dẹ̀ fẹ́ kó máa dá mi lóhùn lẹ́sẹẹsẹ bá ṣe ń bi ẹ́. Kí ló ṣẹlẹ̀ láàrin wa àti Blessing yẹn? You are taking time to answer. Okay. Jẹ́ kí n simplify ẹ̀ fún ẹ. Ṣé lóòótọ́ ni ìwọ àti Blessing ìyàwó mi ní àjọṣepọ̀ nínú ilé mi tí màá mi rí yín?
No, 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 no. Mo lè explain yẹn. Mo lè. Ọmọ tí mò ń sọ̀rọ̀ pé màmá mi sọ pé kí n má fẹ́. Blessing lọmọ Ìgbò tí màmá mi ò fọwọ́ sí àjọṣepọ̀ èmi àti ẹ̀. Yẹmi òjijì ló kàn gbé Blessing dé pé Blessing ni wàá ti fẹ́ fẹ́ra. Bọ́ èmi ò lè fẹ́ Blessing mọ́, mi dẹ̀ lè sọ pé kó má fẹ́ torí pé ìdùnnú ẹ̀ ni mo wá. Torí ẹ̀ ni mo ṣe fẹ́ yín méjèèjì lẹ́gbẹ̀ẹ́ kẹfẹ́ ra yín. Bọ́ èṣù ni, èṣù ni. Yẹmi, I love Blessing so, so, so much. I love, no, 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 no. That was then. Mi love ẹ mọ́. But Yẹmi, Yẹmi jọ̀ọ́ torí Ọlọ́run. Èṣù ni, èṣù ni, èṣù ni. Mi lè sọ pé báyìí ló ṣe ṣẹlẹ̀ kó jọ̀ọ́ torí Ọlọ́run. Mo fọlọ́run wá bẹ́ẹ̀. Dáríjì mi, kò lè ṣẹlẹ̀ mọ́. Irú ẹ̀ ò lè ṣọmọ lọ́wọ́ mi, mo fọlọ́run bẹ́ẹ̀. Kàn wáyé nínú ọkàn ẹ̀ láti dáríjì mi ní jọ̀ọ́ torí Ọlọ́run. Jọ̀ọ́. Sorry.
Dayọ̀, sòótọ́ ni pé wà àtìyàwó mi ní àjọṣepọ̀. Now, jẹ́ kí n sáré bí ẹ náà. Torí ó sọ sí pé Blessing ọmọ tó ń fẹ́ ń gbà yẹn ni tí màmá ẹni kò má fẹ́ tí wọ́n fọwọ́ sí. Ṣé mo ever rí picture Blessing rí?
No.
Tí ó bẹ́ẹ̀ máa fi yẹn dá mọ̀ pé o ti fẹ́ rí ni o. Àbí o ever júwe fún mi rí pé báyìí ló ṣe rí, báyìí ló ṣe rí, báyìí ló ṣe rí? Àbí ṣé ìlú yìí ni mo ti pàdé Blessing? Náà ó ṣe wá jẹ́ pé ẹni tí èmi fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó sílé ló sì wá ń wùn ẹ́ tó wá ní God láti wọnú ilé mi wá, ó kì ìyàwó mi mọ́lẹ̀ nínú ilé mi, on my bed, orí ibùsùn tèmi, ó dẹ̀ níwọ̀ ọ̀rẹ́ mi. Dayọ̀, àlejò ń jẹ ni inú àwọ̀ kan náà.
Àìjọ mú nínú ife kan náà, à ń wọ aṣọ kan náà. Tí n bá wálé ẹ̀ máa wọṣọ ẹ̀ táyé bá gbà mí. Tó bá sì mọ̀ wá wọṣọ mi. Kí wọ́n sọ pé rẹ̀ jù yẹn lọ. Mo mú wọn gẹ́gẹ́ bí ọmọ ìyá mi ni. My blood brother. Mi ò kóyún ẹ̀ kéré. Tó bá ṣẹlẹ̀ sí, ó ṣẹlẹ̀ sí mi. If you're in trouble, I'm in dilemma. Ó wà ń bẹ̀, ò sí ń bẹ̀. I watch your back. Mo ń jà fún ẹ. Mo ń ṣe bí ìwọ ọ̀dọ̀ màmá tó bí ẹ. Mo gbé ẹrù sórí mi. Mi ò fi ẹ́ ṣeré. Wọ Dayọ̀, ó wálé èṣù ni. Èṣù ni àbí? Just can you just imagine? N tó ṣe tí ẹ̀rí ọkàn fi jẹ́ ẹ, tó fi ní cardiac arrest, kó kú sórí bẹ́ẹ̀dì mi bẹ́ẹ̀. Yes, ká wá máa wọ ẹ̀kú mbẹ́, ká gbé òkú ẹ̀ sọ́dọ̀ ju windows ta. Because òkú òṣè ni, òkú ẹ̀sìn ni, tó ń tó ṣe ohun tó ń tì ọ́ lójú ni. But mi ní vent anger mi much on you because you know me. But láíláí, mi nítorí obìnrin pààyàn at all. Kọ́ mo ti dá ojú àmì lójú sí pé ọmọ tó wà nílé yẹn, ìwọ ló ní.
No, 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 no.
Ọ̀rẹ́ mi, kì í ṣe ìwọ. Èmi kàn ń bá ọkùnrin mi tọ́jú ọmọ ni. But no problem. No problem. Ìṣètọ́lọ̀ ní kí n ṣe. But Dayọ̀, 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 ti jẹ́ òwe jẹ́ fèmí o. Right? Jẹ́ bó ṣe jẹ́ fún mi.
Dájú, dájú, ọ̀dájú.
Yẹmi,
Yẹmi. Dájú, ọ̀dájú, ọ̀dájú. Èmi mo kọ́kọ́ rí o, ìwọ ló kọ́kọ́ gbé o.
Wá wá, nígbà tó wá bínú lọ sí nǹkan, ṣé mi ò bẹ́ẹ̀ sọ tó? Mi ò sọ fún ẹ. Ẹ níjọ́ tí mo ti fi ojú mi rí ọmọ yẹn báyìí ni mo ti sọ fún ẹ pé ẹ̀mí mi kọ̀ pé kó má fẹ́ obìnrin àjòjì. Ah! Ó wá tún láyà láyé tún lọ jọ lájọṣepọ̀, wọ́n tún wá ka ẹ mọ́ kí wọ́n á tún máa lọ bẹ́ẹ̀ bẹ̀bẹ̀ láyé. Èmi ò ní bẹ́ẹ̀ bẹ̀bẹ̀ o. Ah! Àbí kí ìṣọ́ rẹ̀ yẹn tó jẹ́ pé ọpẹ́lọpẹ́ ọpẹ́lọpẹ́ Ọlọ́run lára mi tó fi ẹ̀jẹ̀ sílẹ̀ tí ò jẹ́ kí n kú. Ah! Ó dájú o.
Màámi, màámi, kí ló tẹ̀ ń blame mi sí? Nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Mo dẹ̀ ní pé kẹ́ jẹ́ ká jọ lọ. At least tẹ́yìn bá ń bẹ̀, tèmi náà ń bẹ̀. Gbogbo nǹkan tó ti torí ẹ̀ bínú ó máa tọ́nú ẹ̀ náà.
Èmi àmúṣùbìláì, èmi ò lè tẹ̀lé ẹ lọ o. Wà láìsí wọn bìláì làsíláwà, ìyá tó bí mi lọ́mọkùnrin rìn ọ̀bùnrin, èmi ló wà ní rìnrìn ọ̀bùn yẹn. Èmi ò lè tẹ̀lé ẹ lọ o. Ah, kí n tẹ̀lé ẹ lọ kí n máa lọ sọ pé ẹ má bì àbí kí n sọ pé ẹ jọ. Ah, èmi ò lè ṣe o. Tí wọ́n bá rí bẹ́ẹ̀ yanjú dédé, tí wọ́n bá dẹ̀ rí bẹ́ẹ̀ bẹ̀bẹ̀, èmi ò lè tẹ̀lé ẹ lọ o. Ah, tí wọ́n bá rí nǹkan mi tó ń jẹ́ ọ̀dájú ọmọ, ìwọ nìkan máa pè bẹ́ẹ̀. Àgúnláì, ah, tó bá wá nǹkan mi tó ń jẹ́ ọ̀dájú, ó dájú. Ah.
Dayọ̀, Dayọ̀, ọ̀dàlẹ̀ ni ẹ́. Ah! Ìwọ ẹni tó rí ẹ tí ò sá sóbì á dàpà. Wọ́n láfẹ́ ni láyà ò fojú re wo ni. Bẹ́ẹ̀ ni o ò lè rèrò re sí. Ṣó fẹ́ pa ni?
Ohun tí ẹ̀yin náà ṣe, mi ò like rárá. Báwo ni irú nǹkan bẹ́ẹ̀ ṣe máa ṣẹlẹ̀? Tẹ̀lé rí, ẹ̀dẹ̀ gbé sínú ẹ mute lórí ẹ̀, ẹ̀ẹ́dẹ̀ tí yẹ kí n tiẹ̀ rí gbọ́ ẹ̀ tí ẹ̀yìn tí mi ẹ̀ sọ́ létí mi rárá. Ká ní òun sìn kó máa gbé ẹ̀rí ọkàn ló dààmú ẹ̀ kó sọ fún mi, ṣé mi nígbà ọkàn àbí?
Àkànjí ọkọ mi, kì í ṣe pé mi ò fẹ́ sọ ọ́. Irú nǹkan tó ṣẹlẹ̀ yìí ó fara gbá ohun tó ṣẹlẹ̀ sí mi. Nǹkan tó lè ṣẹlẹ̀ sí mi òun ló ṣekú pa bàbá ẹ̀. Ló pa bàbá tó bí ẹ lọ́mọ. Mi ì dẹ̀ fẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀ sí ẹ mọ́. Torí ohun tó ṣẹlẹ̀ yìí sìn, Ṣebí èmi àtàrákùnrin kan àjọ fẹ́ra wa rí o, kò tínú ọ̀rẹ́ la wà lọ́jọ́ tó ti pẹ́ tipẹ́. Àwa ti ríra wa tipẹ́, lódìjọ́ yìí la ríra wa, a lè kíra wa, la dìmọ́ra wa. Báàbúrò bàbá ẹ̀ ṣe rí mi nìyẹn. Bó ṣe gbé ọ̀rọ̀ yìí nìyẹn, ó dàárín àwọn ẹbí. Bí eré bí eré, apọ̀rọ̀ yìí lówè, ó ń laronú. Kò sí nǹkan tí mi ò sọ tán, pé kò sí nǹkan kan láàrin wa, kò sí nǹkan tí mi ò fi búra tán. Wọn ò máa gbà mí gbọ́. Àmọ́ ọkọ mi nífẹ̀ẹ́ mi púpọ̀, kò fẹ́ mú ọ̀rọ̀ yẹn bíi kínní. Àbáwọn èèyàn ẹ̀ ò jẹ́ wọ́n nírú ìyàwó bẹ́ẹ̀, ohun kọ̀ọ̀kan ni ìyàwó. Oríṣiríṣi ọ̀rọ̀ náà sọ sí létí tó jẹ́ pé ńgbà tó wá yanú bí èmi gangan fúnra mi pé nǹkan tí mi ò ṣe tẹ́ ń parọ́ ẹ̀ mọ́ mi, tí ò dẹ̀ sí gbogbo nǹkan tí mi fi búra tán láyé yìí tẹ́ ẹ̀ gbà. Èmi náà wá ṣe tán, wá kẹ́rù jáde nílé, mo kó lọ. Ìrònú yìí òun ló sọ bàbá ẹ̀ dá hypertension. Lórí ìrònú yìí òun lọkọ mi kú sí. Òun ló fà á nígbà tí mo wá rí àwọn kinní méjèèjì, mo wá rántí irú ìṣẹ̀lẹ̀ yìí tó ti ṣẹlẹ̀ sí mi rí. Nígbà tí bá wá sọ fún ẹ tí wọn náà bẹ̀rẹ̀ sí ronú, tí mo dẹ̀ mọ̀ pé ó nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀, mo dẹ̀ ti bọ́lọ́run mi ṣèlérí pé mi ò ní fi ojú mi méjèèjì sunkún ọmọ, mi ò dẹ̀ ní fọwọ́ mi méjèèjì bọ́mọ sí, mi ò ní wá ẹ tì. Àkànṣe ọkọ mi, gbogbo nǹkan tó wá wà nílẹ̀ yìí sìn, ọwọ́ ẹ ló wá kù sí, nítorí mi ò fẹ́ kó kọjá àárín àwa mẹ́rẹ̀ẹ̀rin. Wọ́n ní bí tí ò bá gbọ́yìnkì, inú kì í bàjẹ́. Nígbà tí ó bá kọjá àárín àwa mẹ́rin tí yìí ń sọ tí yìí ń sọ ń sìn, nǹkan mi ló máa dà nínú ẹ̀, mi ò dẹ̀ fẹ́.
Ẹ ṣé gan ni màmí, ẹ ṣé kí n lẹ́ẹ̀kan sí, ẹ ṣé gan. Lóòótọ́ ni pé mo nífẹ̀ẹ́ Blessing, ọlọ́dà kan mo nífẹ̀ẹ́ ọmọ. Ìfẹ́ tí mo dẹ̀ ní sí Blessing ni ò jẹ́ kí n take a drastic step. Irú nǹkan tó ṣẹlẹ̀ yìí, òun ló máa ń sọkùnrin mi di murderer tó máa pàyàwó, á pọ̀ rẹ̀ tó ṣe irú ẹ̀, á dẹ̀ dúró, á dáhùn consequences. Àmọ́ sórí, mo gbàgbọ́ ní wípé ìfẹ́ ò kì í bínú, ìfẹ́ ò kì í hurt. You know I love you so much. Dayo, ìwọ ni mo ní bá sọ̀rọ̀. Now, my dẹ̀ state ẹ̀ clear sí i. Gbàgbọ́ wípé mi àti ẹjọ́ rẹ̀ rí. Gbogbo ohun tó bá ní ṣe fún ẹ láti rò pé bóyá ọmọ mi rí, mo fẹ́ kó delete ẹ̀kọ́ memory ẹ̀. Kò sí nǹkan tó ń jọ ẹ láàrin mi àti ẹ̀wọ̀n. Mi ò fẹ́ rí ẹ, ìwọ náà má fojú kàn mí. Bí àlá ṣe wà láàrin òkùnkùn àti ìmọ́lẹ̀, kó wà láàrin mi àti ẹ láti sinmi. Now listen, mi ò rúbi sí ẹ o, Ọlọ́run rí mi o. Àmọ́ ọjọ́ kíjọ́ tó bá rúbi sí mi, ayọ̀ bí abá ẹ. Wákàtí wákàtí tó bá gbèrò ìkà sí mi, ìkà kú ẹ lọ́nà. Mi sọ jù ẹ lọ. Now, Blessing, gbogbo èyí tó kéré nínú ẹrù ẹ, èyí tó wúwo, gbogbo nǹkan tó rò pé lè nídìí pátápátá nù léyìí, palẹ̀mọ́ ẹ.
Jọ̀ọ́ má ṣe bẹ́ẹ̀.
We're leaving this country for this idiot.
Ìwọ gángan lè ṣe ìwọ gan èṣù yẹn.
Èmi sọ fún yín, mo ní pé ẹ tí lè blame ẹnì kankan, ẹ farabalẹ̀, kẹ́ jókòó, kẹ́ wò ó sì ta lọ dájú. Ẹ kàn sọ fún mi pé ṣé Kọ́lá Ajéyẹmí òun lọ dájú ni, àbí Fathia Balogun ni, àbí Yomi Fash-Lanso? Ẹ kàn sọ nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta tá lọ dájú. Ẹ̀yin gan mọ̀ bó ṣe jẹ́ náà nìyẹn, kò sẹ́ni tó lè sọ ọ̀dájú nínú gbogbo wa, Ọlọ́run ọba nìkan ló lè sọ bọ̀. Wọ́n sọ̀rọ̀ pa feelings.
Feelings, it's not easy. Ṣẹ́gẹ̀ àtọkùnrin àtobìnrin, ẹ̀kọ́ tèmi kàn fẹ́ kí gbogbo wa jọ kọ́ nínú fíìmù ẹ̀ẹ̀mẹ̀kọ́ yẹn, ẹ̀kọ́ yẹn gangan ni pé anybody, to me, ẹ má bínú, anybody tó bá mọ̀ wípé ọ̀rẹ́ ẹ ti fẹ́ rí, ẹ understand, I mean, ẹni tó ọ̀rẹ́ ẹ ti fẹ́ rí, tó mọ̀, tó sọ fún ẹ àbí tó fojú ara ẹ rí, àti ìwọ ọkùnrin ni àti ìwọ obìnrin ni, ẹ má jẹ́ ká gbìyànjú àti fẹ́rù ẹni bẹ́ẹ̀ sílẹ̀. Temptation kò sọgbọ́n, ó máa ṣẹlẹ̀. Tó bá dẹ̀ ṣẹlẹ̀, kò síbi tá a fẹ́ tì sí, ọkàn gbogbo wa ò kí ń gbà because ìgbọ̀nsẹ̀ kékeré létí àwo ni, you understand? Tójú bá kúrò, ọkàn tá à ń sọ̀rọ̀ nípa èyí kò ní kúrò ń bẹ̀. Ìyẹn ló máa ń jẹ́ kí lé dàrú. Once again, thank you. Keep watching Honourable Kola Ajeyemi movies. Ẹ má bá mi wò. I love you all. Love everybody. Love you like seriously, as in like. Ẹ tún gba, oh my God. Love you.
Yọmọdé o. Ní má lè o, yọmọdé o. Tá lọ dájú, dájú, ọ̀dájú. Tá lọ dájú, ọ̀dájú, ọ̀dájú. Èmi mo kọ́kọ́ rí o, ìwọ ló kọ́kọ́ gbé o, ó di kélégbé o, ta ni kélégbé? Ẹ o, torí dùgbẹ̀dùgbẹ̀ tó ń bọ̀ lókè yóò. A ò mọ ibi tó fẹ́ já sí, já sí, já sí. Ayé má lé o, èèyàn má lé o, ayé má lé o, ó má lé o. Ọ̀rọ̀ ńlá lè yí ọ̀rọ̀ iṣẹ́ mi ní kàyéfì. Ọ̀rọ̀ ṣe ni ṣẹnu jẹ́. Ọ̀rọ̀ iṣẹ́ sí mi lẹ́nu ó tún búyọ̀ sí o. Tóró tí dọ̀bà rán ni níṣẹ́ odò ọba kún iṣẹ́ ọba rẹ̀ kò ṣe é má jẹ́ odò ọba kò ṣe é tẹ̀. Kò ṣe é má lé o,